Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédé wòyí níbikíbi tí ẹ wà káàkiri ní àgbáńlá ayé tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi kò yípadà, Fẹ́mi Akínríìmísí ni. Mo sì ń gbé ohùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo wá gbóhùn sókè lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ àti ọ̀rọ̀ tó ń lọ, èyí tí ó bá àwa ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire tó bá wa wí, pàápàá jùlọ lórí ètò wípé à ń ja ìjàǹgbara àti ètò bí a ṣe máa ní ohun tí í ṣe ètò ẹ̀ṣọ́ fún àlàáfíà nílé lóko, ẹ̀ṣọ́ ilé, ẹ̀ṣọ́ òde, ní òwúrọ̀, ní ọ̀sán, ní àṣálẹ́, lórí àwa ọmọ Yorùbá, lórí dúkìá wa àti lórí ilẹ̀ wa. Ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ yìí ní ọ̀kúnkúndùn. Mo fẹ́ kan sáárá sí gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá. Àní látàjọ́ tí a ti ń bá bọ̀, òjò ti ń pa igún wa bọ̀, ó tọ́jọ́ mẹ́ta. Àwọn ọ̀jọ̀gbọ́n olórin kan, ẹlẹ́dàá kó fọ̀run kẹ́ wọn, Ìdòwú Anímàṣàun. Wọ́n ní nígbà yẹn lọ́hùn-ún, wọ́n kọ ọ́ lórí, wọ́n ní kí ló ń bẹ nígbó tó ń dún màhuru màhuru? Wọ́n ní tó bá mi apanijẹ kó kúkú panijẹ, bí ò sì panijẹ kó má ṣe dún màhuru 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 mọ́ni mọ́. Kí ló ń dún màhuru màhuru mọ́ àwa ọmọ Yorùbá ní sáà tá a wà yìí bí kò ṣe ikú òjijì tí à ń pè ní ikú òjijì, èyí tí àwọn Fúlàní ajínigbé, ajínipa àti àwọn jàǹdùkú nínú àwọn ẹ̀yà Fúlàní àti Haúsá tí wọ́n wá ń ṣọṣẹ́, tí wọ́n ń pa wá ní ìpa ìfọnáfọnṣu ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ní gbèríko, lágbègbè oko, nílé lóko, lọ́nà odò, tí a sì káwọ́ máyà, tí a fọwọ́ lẹ́rán, tí a ń wòran wípé à ń dúró de ikú tí ó pa wá, nítorí pé a ti gba wèrè mẹ́sìn, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì tán ní tán bá gbá yín létí ọ̀tún, àní pé tòsì ní kẹ́ ẹ kọ sí wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká lára wa lóye. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, bá a tilẹ̀ sọ pé àwa kò kì í ṣe òmùgọ̀, ṣùgbọ́n ó wá ń jọ wípé ó ń hàn gbangba wípé aríkúmọ̀kú, amọ̀nà ọ̀run má lọ, òmùgọ̀ gbáà ni wá. A kẹjú sílẹ̀, tòbótòbó ń kọwọ́ bọ̀ ọ́. Níṣojú àwa Yorùbá ni wọ́n ti sọ Ìkẹjà Airport ní Murtala Muhammed, tán pa lórúkọ, tán yí orúkọ ẹ̀ padà. Ènìyàn tiwa náà ló sì ń jẹ́ olórí Nàìjíríà nígbà yẹn lọ́hùn. Àmọ́ sọ̀rọ̀, ńṣe là ń pàtẹ́wọ́ fún wọn. Wàyí o, ikú wọlé dé, ó ní kò bá ẹ, àlejò tó ní ń gbà lọ́wọ́ ẹ, tó bá wọlé wá bá ẹnìkọ̀ọ̀kan nínú wa, ó máa jókòó dè é ni. Ikú ti wọlé dé, ó ń jókòó de ẹnìkọ̀ọ̀kan nínú wa. Ìgbà tá ò dé ní ikú ò mọ̀, ikú ò sì ń pani, ó máa mú nǹkan lọ́wọ́ ni. Ní sáà yìí, àwọn Fúlàní Ẹ̀yà wọn, àwọn jàǹdùkú ni ikú mú dání láti wá ṣọṣẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n gbé ọ̀rọ̀ mi lọ síbi tí mò ń lọ. Ní àná tí í ṣe ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 2022, ìpàdé kan wáyé ní ìlú Ìbàdàn, èyí tí àpèjọ àwa ọmọ Yorùbá tí a ṣe nípa ìpè ẹnìkan nínú wa tí ó ṣe làálàá, tí ó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a mọ̀ ní agbẹnusọ lórí ọ̀rọ̀ àwa Yorùbá bí ó ṣe ń lọ, èyí tí ó jẹ́ ìkan nínú àwọn olórí ẹgbẹ́ Másùn. Wọ́n sì sọ wípé ìdí pàtàkì tí àwọn fi kó ìṣe àpapọ̀ jọ sílùú Ìbàdàn ni wípé àwọn wò ó, àwọn rí, àwọn sì mọ̀ wípé àwa ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí a ti gbé ìṣe wípé ìjàǹgbara wa a gbé dání, pé ìṣe ìdarí wa láti ọwọ́ olórí wa, ẹni tí a fi ara mọ́, tí a gbà láàyò, kì í ṣe tá a yàn láàyò, tí a gbà láàyè, tí a sì ń bu ọlá àti iyì fún láti wípé kó darí wa, nítorí wípé gẹ́gẹ́ bí ìṣe Yorùbá, ṣùgbọ́n tí ó kù díẹ̀ káàtó fún, tó jẹ́ wípé ẹni bá gbọ́jọ́ lórí là máa ń sọ pé àgbà, wípé wọ́n rí wípé ẹni wa yẹn, bàbá Stephen Adébánjí Akíntóyè, wọ́n ní láti ní ìrànlọ́wọ́ fún láti ní ẹni tí ó máa ṣe igbákejì fún wọn, nítorí pé kí ó máa dàbí pé omi ń pọ̀ ju ọkà, pé bàbá yìí ò lè dá nìkan ṣe. Mo pàtẹ́wọ́ fún wọn. Ṣùgbọ́n a ti ń wí, a ti ń sá, à ń ké, à ń pè é. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, nínú àwa tá a dìde sí ìjàǹgbara òmìnira fún àwa ọmọ ilẹ̀ Yorùbá, a kò ka ara wa kún, a kò ka ọ̀rọ̀ ara wa kún. Nígbà tí ọlọ́rọ̀ kan bá sọ̀rọ̀ èyí tí a ní àtakò fún, à á sọ wípé ó ń dìtẹ̀ ni. Ohun tí ọ̀gbẹ́ni tí ó kó ìpàdé tí wọ́n ṣe ní Ìbàdàn yìí, tí ó ṣe olùdá ìpè ẹ̀, ó ní wípé orúkọ wọn bí Mr. Frederick Adéṣeyẹ. Lẹ́ẹ̀kan sí, mo tún ka sẹ́rán sí wọn, nítorí pé wọ́n ní ó lè pẹ́, igbe ẹ̀ sì lè pọ̀, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ẹ́ máa dọ̀yọ̀. Lóòótọ́, bàbá Adébánjí Akíntóyè, wọ́n gbọ́jọ́ lórí, wọ́n sa ipá, a rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tí a lè faramọ́, tí a lè bá ṣe pọ̀. Ó wà ní ikọ̀ àtẹ̀gùn kan náà pẹ̀lú àwọn Ayọ̀ Adébánjọ, Olú Fálaè, Reuben Fásọ̀rántì, ikọ̀ àwọn tí bàbá Akíntóyè tí wọ́n dìjọ wà nìyẹn, pẹ̀lú àwọn ẹni bíi Professor Máyọ̀wá Ògèdèǹgbé. Àwa kéré sí wọn, ṣùgbọ́n a mọ ohun tó ń lọ gẹ́gẹ́ bí ọmọ Ilẹ̀ Káàárọ̀ Oòjíire, ìyẹn lọ́wọ́ kìíní, àti gẹ́gẹ́ bí ẹni tí ó ti ní ipa nínú ìròyìn kíkọ fún ìgbà pípẹ́ tí ó sì di àfẹ̀yìntì. Ọ̀rọ̀ mi máa pọ̀, ṣùgbọ́n ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi dáadáa torí àgbọ́yé òun lọ̀rọ̀ yìí fà. Lọ́nà kìíní, èmi ti sọ, mo dẹ̀ tún tún sọ ohun tí mo ti ń sọ láti ìgbà pípẹ́ wípé àwa ọmọ Yorùbá níṣe ló yẹ ká pé gbọ́n pé àtakò kò kì í ṣọ̀tẹ̀. Kò sí ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ibi tí a ṣì wà ní lọ́wọ́lọ́wọ́ yìí tó jẹ́ ti àwa ọmọ Yorùbá tí kò ní gómìnà. Kò sí ìpínlẹ̀ yẹn náà tí kò ní gómìnà tí ó tún ní alátìlẹ́yìn igbákejì fún. Bẹ́ẹ̀ ni kò sí ìpínlẹ̀ yẹn tí kò ní akọ̀wé ìpínlẹ̀. Bẹ́ẹ̀ náà ni kò sì sí gómìnà yẹn tí kò ní àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tí a mọ̀ pé kọmíṣánná ni wọ́n, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ abániṣiṣẹ́ tí ó jẹ́ wípé lóòótọ́ tá a bá ti yan gómìnà, tí gómìnà ti yan amúgbálẹ́gbẹ̀ẹ́ fúnra ẹ̀, òun ló máa yan àwọn tá máa jẹ́ kọmíṣánná. Ṣùgbọ́n àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé tá a bá sọ pé à ń lọ nínú ìjọba àwa ara wa tiwantiwa alájọṣe, èyí tí a mọ̀ pé democracy ni, ìwọ lẹ́nu ń bẹ̀, èmi lẹ́nu ń bẹ̀, ẹnìkan kò Yorùbá kan ju èkejì lọ. Bẹ́ẹ̀ kò sọ́ba tó ń darí ìlú méjì tó tún ládé. Nípa wípé ìpè àwọn ẹgbẹ́ Jímásùn tí wọ́n sì kó àwọn ẹgbẹ́ gbogbo jọ, tí wọ́n sì pe Ọ̀gbẹ́ni Victor Taiwo láti wípé àwọn ń bẹ̀ ẹ́ láti wá ṣe bí ẹni ìdúró nílé tó máa ṣiṣẹ́ bí igbákejì bàbá Adébánjí Akíntóyè, tí wọ́n sì ń pè lẹ́ẹ̀kínní, tí wọ́n ń pè wọ́n lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n tí wọ́n ń fi àáké kọ́rí wípé ọba méjì ò kì í jẹ bí kan òkú ìkan ò jẹ. Mo wá fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká gbọ́ nísìnyí wípé ẹ wò ó, a ti wọ one chance, a ti wọ one chance lórí ọ̀rọ̀ àgbàlagbà ni bàbá ni, a ti wọ one chance lórí àwọn òwe Yorùbá tó jẹ́ pé kò múnádóko, kò sì mọ́gbọ́n dání. Ní sẹ́ńtúrì tí a wà yìí kọ́ là ń ṣe bọ́ba kan òkú ìkan ò jẹ. Mo fẹ́ kí gbogbo àgbáyé àwa ọmọ Yorùbá kí a mọ̀ wípé nígbà kan rí mo ti dá lábàá ní kọ̀rọ̀ wípé ẹ wá, ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀ ìpè yìí fún pé kí àwa ọmọ Yorùbá ká jáde kúrò nínú ìhámọ́ yìí, tí ó sì wá jẹ́ wípé ìwọ ò gbọ́ tiẹ̀, èmi ò gbọ́ tèmi, ìrẹ náà ò gbọ́ tèmi, èmi náà ò gbọ́ tiẹ̀, ó wá ń ṣẹlẹ̀ láàrin yín. Àwọn tí mo bá sọ àwọn ọ̀rọ̀ yìí ni wípé orúkọ wọn rèé: Bàbá Adébánjí Akíntóyè jẹ́ ẹnì kínní. Ènìyàn wa Victor Taiwo ó jẹ́ ẹnì kejì. Honourable Ibrahim Rahim tí wọ́n jẹ́ alága fún Yorùbá World Congress ní United Kingdom, wọ́n jẹ́ ẹnì kẹta. Mo wá gbé wò, mo ní ẹ tiẹ̀ wá náà, kí ló dé tí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ò lè pa ọwọ́ pọ̀ kẹ́ ẹ jẹ́ ká ṣe báyìí pé gẹ́gẹ́ bí bàbá Akíntóyè ṣe jẹ́ olórí pátápátá, kí Victor Taiwo kan jẹ́ igbákejì wọn nílé, kí Ibrahim Rahim kan jẹ́ igbákejì wọn lẹ́yìn odi, kí Wọ́n sì mú ẹni tí í ṣe akọ̀wé àgbà Akínọlá, ká fi wọ́n ṣe akọ̀wé pátápátá, ká wá jẹ́ kí irú àwọn ènìyàn bíi Olóyè Tọ́lá Adéníyì jẹ́ olùbánidámọ̀ràn fún gbogbo wa pátápátá, kí bàbá Akíntóyè kí wọ́n wá mú irú àwọn ẹni tó jẹ́ wípé wọ́n ní làákàyè bíi ọ̀jọ̀gbọ́n Adéníran, kán fi wọ́n ṣe olùbánidámọ̀ràn, kí wọ́n wá kó àwa tí a jẹ́ ọmọlẹ́yìn wọn, kán wá pín iṣẹ́ fún kálukú wa. Kì í ṣe oyè o, iṣẹ́ tí kálukú máa ṣe, kán wá pín, kí a wá wò ó bóyá ó máa tètè ṣeé ṣe fún wa láti rí Yorùbá Nation gbà àbí kò ní ṣe tètè ṣe, nígbà tí bàbá Akíntóyè bá ní cabinet èyí tó dánmọ́rán, tó yè koro, tó múnádóko, tó tí kò kì í ṣe aláfọwọ́dá ara ẹni, tó jẹ́ pé wọ́n pe ìpàdé, kálukú máa lọ síbẹ̀. A máa jẹ́ ìpè yẹn pé tí bàbá Akíntóyè bá pè, kò kí ń ṣe Akíntóyè ló ń pè, Yorùbá ló ń pè gbogbo wa. Tí a bá máa sọ pé kí ni aṣíwájú wa àkọ́kọ́, ìyẹn Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kí làbá sọ pé wọ́n sọ fún wa kó tó di pé wọ́n gbéṣẹ̀? Ìmọ̀ràn wọn sí àwa ọmọ Yorùbá ni wípé kí a wà nínú òdodo, nínú ìdarapọ̀, nínú ìṣòótọ́ fún ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá, kí a sì jẹ́ kí àwọn tí wọ́n ń fa ọwọ́ aago wa sẹ́yìn ó mọ̀ dájú wípé àwa mọ̀ wọ́n, a sì ń ṣọ́ wọn. Ẹni bá fẹ́ jáde kúrò nínú ipò ẹrú, òun ló máa kọ́kọ́ ju àkàṣù ẹ̀ṣẹ́ kínní sí àwọn amúnisìn. Gbogbo èyí tí à ń ṣe, ìwọ ń ṣe tiẹ̀, èmi ń ṣe tèmi, pàápàá jùlọ Dr. Victor Taiwo, pàápàá jùlọ Bàbá Akíntóyè, pàápàá jùlọ Ibrahim Rahim, ẹ̀ ń fa àgọ́ wa sẹ́yìn nípa àìbára yín ṣe papọ̀. Òótọ́ ò ní ká má sọ òun. Ẹ pera yín sí àkíyèsí. Kí ló dé? Ẹ mọ ohun tó tọ́, ẹ mọ ohun tó yẹ láti ṣe. Èmi sì nígbàgbọ́ wípé ní ibi tẹ́ ẹ bọ́rọ̀ yìí dé, ohun tẹ́ ẹ fẹ́ jẹ́ àti ohun tẹ́ ẹ fẹ́ jẹ kò yẹ kó jẹ́ òun ló máa jẹ́ ìdíwọ́ tàbí ìdènà. Bá a yàn yín sípò, bó pẹ́ bóyá, 20 ọdún ń bọ̀ wá kọ̀la. Ẹ ṣayé rè. Èyí tẹ́ ẹ bá ṣe, òun la máa mọ̀, òun la máa kọ sílẹ̀. Níwà láyé Ọbásanjọ́, àtúbọ̀tán ẹ̀dà lọ́jọ́ ìní, ṣé kò dépò aṣíwájú tẹ́lẹ̀ rí ni? Níwà láyé Sunday Ìgbòho, àti rí ohun tó ń gbé ṣe. Ẹ wò ó, kò kàwé, kò kàwé, ẹ wo ikú tí Sunday Ìgbòho ti ń pa, ohun tó ti gbé ṣe. Mo kàwé, mo kàwé, ẹ wo àwọn professor, àwọn doctor, àwọn lọ́ọ̀yà, àwọn accountant láàárín wa.
Ń tán ṣe dà? À ń rákitiyan, ṣùgbọ́n akitiyan kọ́ là ń rí. Kò kí ń ṣe tìtorí akitiyan náà ṣe dìde. Àṣeyọrí tó múnádóko lèmi nígbàgbọ́ wípé wọ́n ti torí ẹ̀ dìde. Ṣé owó ni? Níná mà lówó, kò mà sẹ́ni tó nífẹ̀ẹ́ owó, ṣùgbọ́n ohun tí owó máa rà ní kálukú wa nífẹ̀ẹ́. Ẹgbẹ́ tí yìí gbé ara ẹ̀, wọ́n gbé jáde, wọ́n fẹ́ raise funds. Ẹgbẹ́ tó ń jáde, wọ́n fẹ́ raise fund. Owó la need, a need owó, a need owó. Lóòótọ́ la need owó. Àkójọpọ̀ àpéjọpọ́n ẹgbẹ́ dà? Ṣé owó ò ní wọmi nígbà tí wọ́n bá da sínú àpò kan? Mò ń gbọ́ wípé wọ́n ń sọ, tán bá dẹ̀ ń sọ pé wọ́n ń sọ, wọ́n ní bàbá Akíntóyè ní pé kí ẹni tó gbé akápò owó kalẹ̀ ní ìlú ọba wípé kán lọ paná ẹ̀, kán shut ẹ̀ down, wípé àpò tó máa jẹ́ èyí tí wọ́n máa pè ní Yorùbá Trust Fund ó ń bọ̀. Kìnìún ò mà ní ṣakápò ẹkùn. Èyí tí wọ́n ń ṣe ní United Kingdom, tó sì jẹ́ wípé bàbá Akíntóyè ló ní pé kẹ́niyẹn ó tẹ̀síwájú lórí ètò ẹni yẹn, tí wọ́n sì tún wá sọ nísìnyí wípé kán paná ẹ̀. Èmi á rọ ẹni tó gbé àpò yẹn kalẹ̀ wípé kán má paná ẹ̀. Ká tiẹ̀ sì rí eléyìí tí wọ́n fẹ́ gbé jáde ná. Ká mọ àwọn ta ni wọ́n wà nídìí ẹ̀. Báwo la ṣe fẹ́ máa ná nígbà tí àwa ọmọ Yorùbá bá ń fi owó ránṣẹ́ sínú àpò yẹn? Ọ̀nà kan ò wọjà ní ká fi ṣe. Ọ̀nà kan ò wọjà. Òun ní ìjàngbara ẹ̀. Níbi tá a sì bá dé lónìí, Yorùbá Nation máa tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tó bá tẹ̀ wá lọ́wọ́, báwo la ṣe fẹ́ ṣèjọba ẹ̀ náà? Ṣé ìwọ ò gbọ́ tiẹ̀, èmi ò gbọ́ tèmi náà ni? Ṣé àbàtà ẹ̀gbin tó bá wa lára nínú Nàìjíríà, ṣé òun la máa gbé wọbẹ̀? Àbí a máa kọ́ ilé tó jẹ́ wípé kódà irin pẹ̀lú àpáta tó yè koro la máa fi kọ́, tó fi jẹ́ wípé ìyà kò ní jẹ àwọn ẹ̀yà Yorùbá tó ń bọ̀ lẹ́yìn wa lẹ́yìn láòla? Ẹ gbọ́rọ̀ yìí yẹ̀ wò, ẹ gbọ́rọ̀ yìí yẹ̀ wò. Òótọ́ ò ní ká má sọ̀hún. Bàbá Akíntóyè, a ti fi yín ṣe olórí, a gbà yín, a fà yín mọ́ra. Kẹ́yìn náà ó wá pe àwa ọmọ Yorùbá àpéjọ. Ẹ mọ àwọn ẹgbẹ́ wọ̀nyí, ẹ mọ gbogbo wọn. Gbogbo wọn ni wọ́n ń pè yín tẹ́ ẹ lọ ń sọ̀rọ̀ nínú lórí ìkànnì wọn. Ẹ pe àwọn olórí wọ̀nyí, ẹ mú méje méje nínú wọn. Àsìkò tó, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ẹ mọ ohun tí mò ń sọ. Gbogbo àwọn tá ń sọ pé mi ò pe bàbá, mi ò pe bàbá, mò ń bá bàbá sọ̀rọ̀. Àwọn tí wọ́n wà tí wọ́n sọra wọn yíká bàbá ni ò jẹ́ kí wọ́n jẹ́ kí bàbá ó gbọ́.
Ká ní wípé a ti ṣe àwọn nǹkan kan tó yẹ ká ṣe. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkẹ́yẹrí ó ń gbọ́, oṣù 2 nìbákù tá a máa fi gba ilẹ̀ Yorùbá. Mo wá fẹ́ sọ gbogbo àwọn tá ń sọ wípé ká lọ ṣètùtù, ká lọ ṣètùtù. Lóòótọ́, ẹbọ àti ètùtù ó wà fún àwọn irúnmọlẹ̀ àti òrìṣà. Ipá tí àwa náà ń sà ó ṣe pàtàkì. Ipá tí ọmọ Yorùbá kọ̀ọ̀kan ń sà, a lè fọwọ́ tì sẹ́yìn. Fúnra àwọn Fúlàní àti Haúsá yìí ni wọ́n máa sọ pé àwọn ò ṣe mọ́ tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe. Wọ́n ní ẹni bá ń wá àlàáfíà kó múra ogun. Àwa ń wá àlàáfíà láì múra ogun, kò gbọ́dọ̀ kò jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ogun tá a máa jà, ẹ má jẹ́ kí gbogbo wa ó ṣèbí pé ogun oníbọn, ogun ọlọ́fà ni. Àwọn ọ̀run ti tì wá lẹ́yìn. Àwọn onífá, àwọn pèdèpèdè, àwọn aríran, ẹ jọ̀ọ́, tẹ́ bá máa sọ wípé ká lọ rúbọ, ká lọ ṣètùtù, ẹ máa sọ fún wa wípé ẹbọ tẹ́ ẹ ní pé ká lọ rú, ètùtù tẹ́ ẹ ní pé ká lọ ṣe, pé lẹ́yìn ọjọ́ báyìí tá a bá ti ṣe ẹbọ, tá a bá ti ṣètùtù, pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá ti lè sọ, ẹ jọ̀ọ́, ẹ panu yín mọ́. Tẹ́ ò bá ti lè sọ ìgbà àti àkókò tí ohun tẹ́ sọ pé ká tìtorí ẹ̀ lọ ṣe ètùtù máa ṣẹlẹ̀, mo fi yọ́nú ilẹ̀, mo fi tẹ́ máa sùn, mo fi bẹ̀ yín, ẹ gbẹ́nu dákẹ́. Ẹ jẹ́ ká yé pẹran tí ò yẹ ká pa. Ẹ jẹ́ ká yé pẹyẹ tí ò yẹ ká pa. Iṣẹ́ wà fúnlẹ̀ wa. Ẹ jẹ́ ká lọ ronú sí orin yẹn fún ilẹ̀ èdè wa láti túnṣe, láti gbéga. Kò tán síbi wípé ká sọ pé a ò ní kùnà. Iṣẹ́ ọwọ́ wa ni ò ní jẹ́ ká kùnà. Mo wólẹ̀ fẹ́yìí tẹ́ nílẹ̀, mo sì pàgùnwọ́ mọ́. A ṣeé ṣe.